Ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún o. Alpha Omega, ẹ̀yin lógo yẹ. Alpha Omega o, ẹ̀yin nìyìn yẹ. Ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún o. Alpha Omega, ẹ̀yin lógo yẹ. Alpha Omega o, ẹ̀yin lógo yẹ. Ẹ ṣé o, Ọlọ́run, ẹ ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin nìyìn yẹ fún o. Alpha Omega, ẹ̀yin lógo yẹ. Alpha Omega o, ẹ̀yin nìyìn yẹ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa, Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Àjíǹde àti ìyè Ọlọ́run ayérayé, òkè lẹ́yìn onígbàgbọ́, a kí yín, a gbé yín ga wípé ẹ ṣeun, ẹ ṣeun gidigidi, a gbé yín ga. Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Títí ayé la ó máa yìn yín, la ó máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. A kí wa pé a kú òwúrọ̀ o, ẹ káàárọ̀ níbi gbogbo tí a wà. Mo tún ní ẹ káàárọ̀. Ojúmọ́ òní, ojúmọ́ ayọ̀ ni ó jẹ́ fún wa. Mo kí yín ní òní ọjọ́ 19 oṣù kẹwàá 2022. Àlàáfíà Ọlọ́run yóò máa bí sí fún yín bí gbogbo tẹ́ ẹ ti ń gbọ́rọ̀ náà lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní láàrin nínú ìwé Joshua orí kẹfà ẹsẹ̀ kìíní. Ó kà báyìí pé ǹjẹ́ a há Jẹ́ríkò mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì, ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò sì wọlé. Kókó ọ̀rọ̀ náà tí a fi ń bá wa sọ̀rọ̀ ó ní odi Jẹ́ríkò. Odi Jẹ́ríkò. Ìlú kan là ń pè ní Jẹ́ríkò ńjọ́un. Ìlú yìí kìí ṣe ìlú tó tóbi púpọ̀, ṣùgbọ́n ó ní odi yẹn ní bí fẹ́ǹsì. Ṣùgbọ́n wá ju fẹ́ǹsì lọ torí ìtàn fi yé wa wípé wọ́n ó ga, odi yìí ó ga níbi ẹsẹ̀ bàtà 30. Fífẹ̀ rẹ̀ lórí ó sì jẹ́ bí ẹsẹ̀ bàtà 20. Ẹ rí bó ti fẹ̀, mọ́tò lè máa lọ kó máa bọ̀ bí express lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, nípele mẹ́rin. Bẹ́ẹ̀ ni, ó gùn, ó fẹ̀ ní ẹsẹ̀ bàtà 20, ó sì ga ní ẹsẹ̀ bàtà 30. Wọ́n ní wọ́n wá sọ fún wa pé wọ́n mọ̀ dí gágá, wọ́n tún wá tuntun mọ́ dáadáa nítorí ọmọ Ísírẹ́lì. Nítorí ọmọ Ísírẹ́lì. Àwọn tí ń gbèlú Jẹ́ríkò abọ̀rìṣà ni wọ́n, àwọn tí ò mọ Ọlọ́run rárá rárá nígbà náà. Ó sì jẹ́ ibi tí Ọlọ́run, ara ibi tí Ọlọ́run fẹ́ gbà fún àwọn ènìyàn rẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn yìí wọ́n wá dí lọ́wọ́. Ẹ jẹ́ ká gbọ́ kí ni tọ́lọ́run fẹ́ ká wọ ọmọ nípa nǹkan yìí. Ẹ jẹ́ ká wò láti mọ̀ tọ́lọ́run fẹ́ ká mọ̀. Ẹ jẹ́ ká wò lábala mẹ́ta. Ìtúpalẹ̀ àlàyé fún odi Jẹ́ríkò. Abala ìkejì ni iṣẹ́ tí ọ̀tá máa ń fi odi Jẹ́ríkò ṣe. Abala ìkẹta ni ìwópalẹ̀ odi Jẹ́ríkò àti ohun tó túmọ̀ sí. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìtúpalẹ̀ àlàyé fún odi Jẹ́ríkò. Odi Jẹ́ríkò, ó jẹ́ ara a lè pè ní ìgbéraga ọ̀tá, ipá ọ̀tá, akitiyan ọ̀tá láti dènà ire, láti dènà àwọn ọ̀nà àbáyọ mọ́ ènìyàn. Náà pè ní odi. A máa sọ pé odi Jẹ́ríkò. Ẹ mọ̀ àwọn aláìgbàgbọ́ gẹ́gẹ́ mo ti sọ fún wa, àwọn ló ń gbé ní Jẹ́ríkò, àwọn abọ̀rìṣà nípa agbára òrìṣà wọn ni wọ́n fi ṣe odi Jẹ́ríkò. Wọ́n sì nígbàgbọ́ wípé kò sí ẹni ọ̀hún tó lè là kọjá tàbí tó lè wó, torí pẹ̀lú agbára òkùnkùn, kì í ṣe pé lásán, pẹ̀lú agbára òkùnkùn ni wọ́n fi mọ́. Ó jẹ́ ìfiyangàn wọn, ó jẹ́ àmúṣògo wọn, ó jẹ́ agbára wọn, ó jẹ́ ìyangàn wọn, ó jẹ́ ohun tí wọ́n fi ọwọ́ sọ̀yà fún pé odi Jẹ́ríkò yìí kò sí bàbá bàbá, kò sí Ọlọ́run ọ̀hún tí ó wo tí ó kọjá ń bẹ̀. Odi tá a bá sọ pé odi Jẹ́ríkò, àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kí a mọ̀ nípa rẹ̀ nìyẹn. Àwọn ará ìlú Jẹ́ríkò, àwọn ló mọ̀, wọ́n ní wọ́n mọ̀ dí gágá.
Wọ́n mọ di gágá. Ó jẹ́ bí ìgànná ni, ṣùgbọ́n ó wá ju ìgànná lọ. Wọ́ọ̀lù, fẹ́ǹsì, ó wá ju fẹ́ǹsì lọ. Wọ́n ṣe láti fi ṣààbò bo ara wọn. Kẹ́nikẹ́ni ó má lè wọlé, kọ́tọ̀ ó má lè wọlé, kẹ́ni tí ó pa wọ́n lára ó má lè wọlé, káwọn ó lè wà títì, káwọn ó sì lè ní orúkọ. Ó bọ́ sí abala ìkejì. Èyí ni iṣẹ́ tí ọ̀tá máa ń fi odi Jẹ́ríkò ṣe. Àwọn tó bá sọ pé odi Jẹ́ríkò, àwọn iṣẹ́ tí wọ́n fi ń ṣe ẹgbọ́, wọ́n ní wọ́n mọ di gágá nítorí ọmọ Ísírẹ́lì. Wọ́n mọ̀ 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 káwọn ọmọ Ísírẹ́lì má lè gbàbẹ̀, kí wọ́n má lè wọbẹ̀. Wọ́n ní ẹnikẹ́ni ò lè wọlé, ẹnikẹ́ni ò sì lè jáde. Bẹ́ẹ̀ ni odi Jẹ́ríkò ń túmọ̀ sí ìdíwọ́ àti dènà. Wọ́n máa ń fi déèyàn lọ́nà, wọ́n máa ń fi díyàn lọ́wọ́, wọ́n máa ń fi dáyàn dúró sójú kan, wọ́n máa ń fi múyàn padà sẹ́yìn. Wọ́n mọ odi Jẹ́ríkò nínú ẹ̀mí òkùnkùn, wọ́n á máa fi dènà rí, wọ́n á máa fi dènà ìbùkún, wọ́n á máa fi dènà ìrànlọ́wọ́ mọ́yàn. Wọ́n bá ní wọ́n mọ odi yíyàn ká yàtọ̀ sí odi dára. Wọ́n bá mọ odi yíyàn, ẹni yẹn lè mọ́ rò lórí láyé ẹ̀, àfi bódi yẹn bá wó. Odi Jẹ́ríkò ó jẹ́ iṣẹ́ ọ̀tá láti mú kéèyàn wà lójú kan, láti mú kéèyàn má rò lóore, láti díyàn lọ́wọ́, láti dèèyàn lọ́nà, láti sọ̀yàn di ràlẹ̀ràlẹ̀, láti mú kéèyàn mọ́ pàráàrò lójú kan náà. Odi Jẹ́ríkò, odi tí wọ́n bá ti sọ pé odi ọ̀tá ní tí wọ́n fi máa ń ṣe nù. Ó ti dára fún wa. Ìwó palẹ̀ odi Jẹ́ríkò àtòhun tó túmọ̀ sí. Láti wó odi Jẹ́ríkò palẹ̀, ẹni tí ó wó palẹ̀ gbọ́dọ̀ gba Olúwa gbọ́. Ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́, ó gbọ́dọ̀ fi ayé ẹ̀ f'Olúwa, ó sì gbọ́dọ̀ mọjú Ọlọ́run. Nípa ìtọ́ni Ọlọ́run ni wọ́n ṣe wó odi Jẹ́ríkò. Èèyàn gbọ́dọ̀ gba ìtọ́ni rẹ̀. Odi Jẹ́ríkò ṣe tí katapílà lè wó, tàbí nǹkan tó ṣe wípé wọ́n lè wá jígà tí wọ́n ó fi wó. Ṣùgbọ́n nípa ìtọ́ni Ọlọ́run, wọ́n wó odi náà. Táwa náà bá fẹ́ wó odi òkùnkùn, odi Jẹ́ríkò tó wà níwájú wa tí wọ́n máa yí wa po, a gbọ́dọ̀ farabalẹ̀ láti mọ kí ni tọ́lọ́run ń sọ, láti gba ìtọ́ni Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run gbogbo ní ṣíṣe. Tó di yẹn bá wá wó, ó túmọ̀ sí wípé ohun tó túmọ̀ sí ni wípé Ọlọ́run wá ju òrìṣà tí ń bọ̀ lọ. Ọlọ́run wá ju agbára òkùnkùn lọ. Nítorí ó jẹ́ ìfihàn gan tiwọn pé kò sí bàbá ẹni tó lè wó, ṣùgbọ́n nígbà tó bá wó, ó wá túmọ̀ sí wípé bàbá ẹni tó lè wó wà. Ó túmọ̀ sí wípé Ọlọ́run tiwa, Ọlọ́run alààyè ni. Ọlọ́run tí wọn ò tó Ọlọ́run tiwa. Nítorí náà mo gbàdúrà ní àárọ̀ yìí, gbogbo odi tó yí ayé yín po, a sọ fún mi láti wí lórúkọ Jésù kó wó tìpìlẹ̀ tìpìlẹ̀, kó wó. Gbogbo odi tí wọ́n máa di yín po, odi tí wọ́n máa yí ojú ọ̀nà yín lórúkọ Jésù kó wó lulẹ̀, kó wó lulẹ̀, kó wó lulẹ̀, kó wó lulẹ̀, kó wó lulẹ̀. Mo wí ní orúkọ Olúwa gẹ́gẹ́ bí àṣẹ tá a fún mi, kọ́nà ọ̀la fún yín, kọ́nà ọ̀la fún yín, kọ́nà ọ̀la fún yín. Àwọn ọ̀nà tó ti dí kó di lílà. Ìwọ odi wó bẹ̀rẹ̀ rẹ lórúkọ Jésù. Ìwọ odi wó bẹ̀rẹ̀ rẹ ìgbà kejì nù. Ìwọ odi wó bẹ̀rẹ̀ rẹ nígbà kẹta. Ìwọ odi wó bẹ̀rẹ̀ rẹ nígbà kẹrin. Ìwọ odi wó lulẹ̀ bẹ̀rẹ̀ rẹ nígbà karùn-ún. Ìwọ odi wó lulẹ̀ bẹ̀rẹ̀ rẹ nígbà kẹfà. Ìwọ odi wó lulẹ̀ bẹ̀rẹ̀ rẹ nígbà keje. Ògo ni fún Ọlọ́run wa. Ògo ni fún Ọlọ́run wa. Ayé yín kò tó wà bákan náà. Ọ̀nà àbáyọ là fún yín o. Àwọn èèyàn tí ó ti rí yín, kí wọ́n bẹ̀rẹ̀ sí rí yín, kí wọ́n wá yín rí, kí wọ́n máa rí yín, kí wọ́n máa rí yín. Ó ti rí bẹ́ẹ̀. Ògo fún Ọlọ́run Jésù Olúwa wa.